Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ẹ tún jí wa sínú ìmọ́lẹ̀ rẹ lónìí. À ń gbàdúrà, Olúwa, wípé ìhìnrere àlàáfíà tí à ń wàásù rẹ̀ yìí yóò mú àlàáfíà wá sí ọkàn olùgbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. Ìhìnrere oore ọ̀fẹ́ Ọlọ́run, ìhìnrere agbára Ọlọ́run, ìhìnrere ìgbàlà Ọlọ́run yóò mú ìgbàlà wá sí ọkàn olúkúlùkù àwọn olùgbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. Bí a ṣe kéde ìhìnrere yìí, ìhìnrere ìwòsàn nípasẹ̀ Jésù Kristi, gbogbo àwọn olùgbọ́ ọ̀rọ̀ yìí, ẹ ó wò wọ́n sàn, ẹ ó sì mú wọn lára dá nípa tẹ̀mí àti nípa tara. Ìwòsàn pípé yóò jẹ́ ti olúkúlùkù lórúkọ Jésù. A dúpẹ́ pé ẹ ti gbọ́ àdúrà wa. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Lónìí, à ń tẹ̀síwájú nínú ìhìnrere náà tí à ń wàásù rẹ̀. A ti sọ fún wa wípé ìhìnrere ni agbára Ọlọ́run fi olúkúlùkù ẹni tó bá gbàgbọ́. Torí bẹ́ẹ̀ la ò ṣe tijú àti wàásù ìhìnrere yìí. Ó jẹ́ ọ̀nà tọ́lọ́run ń gbà gba ọkàn ọ̀pọ̀lọpọ̀ ọkàn là. Ó jẹ́ ọ̀nà tọ́lọ́run wo ọkàn sàn tó sì ń wo ara sàn. Ó jẹ́ ọ̀nà t'Olúwa gbà mú ìbùkún wá fún gbogbo àgbáyé. Ìhìnrere ni agbára Ọlọ́run wọn olúkúlùkù ẹni tó bá gbàgbọ́. Lónìí, à ń gbé e yẹ̀wò ìhìnrere ìwòsàn nípasẹ̀ Jésù Kristi. Ìhìnrere ìwòsàn nípasẹ̀ Jésù Kristi. Nínú ìwé Jeremáyà orí 17, mo fẹ́ ka ẹsẹ̀ 14. Wòlíì Jeremáyà ló gbàdúrà yìí. Ẹ jẹ́ ká gbọ́ àdúrà tó gbà. Ó dáhùn wípé, "Wò mí sàn, Olúwa, èmi ó sì sàn. Wò mí sàn, Olúwa, èmi ó sì sàn." Nígbà tí wọ́n pẹ̀lú bá gbàdúrà báyìí, Olúwa yóò gbọ́ àdúrà rẹ̀. Gbà mí là, Olúwa, èmi ó sì là. Ẹni tọ́lúwa ò bá wòsàn, ẹni tọ́lúwa ò bá gbàlà, kò lè rí wòsàn, kò lè rí gbàlà. Ẹni tí Olúwa wá wòsàn, tí Olúwa bá gbàlà ni ó rí gbàlà. Àlàyé lórí ìwòsàn mo fẹ́ ṣe ní kúkúrú. Ìwòsàn méjì ló wà. Àkọ́kọ́, ìwòsàn lóde ara. Èyí ni àwọn oníṣègùn sáyẹ́ǹsì tí wọ́n ti ṣiṣẹ́ lé lórí, ṣùgbọ́n pẹ̀lú gbogbo iṣẹ́ tí wọ́n ṣe, wọ́n ti ní àlùyọ ní ọ̀nà ti oògùn òyìnbó. Síbẹ̀ àìsàn ń pọ̀ sí ni. Síbẹ̀ wọn kò tí ì rí ọ̀nà àbáyọ sí gbogbo àìsàn. Àìsàn ọmọ ènìyàn ń pọ̀ sí lójoojúmọ́. Ìwòsàn tòde ara ó lọ rẹpẹtẹ. Àìsàn nípa tara ó lọ rẹpẹtẹ. Àìsàn nípa tẹ̀mí ó lọ rẹpẹtẹ. Ṣùgbọ́n gbogbo àlùyọ tí àwọn olédè àwọn oníṣègùn òyìnbó ṣe, ìwòsàn tara nìkan ló mú wá fún wa. Ìwòsàn tara nìkan ló lè ṣe. Kò lè ṣe ìwòsàn fún ọkàn, kò mú ìwòsàn wá fún ọkàn ènìyàn. Nítorí náà, ìwòsàn méjì ló wà. Ìwòsàn pòdì ara, ẹni tí inú ń run, ẹni tó rí ń fọ́, ẹni tó ní oríṣiríṣi àrùn nípa tara. Wọ́n ti gbìyànjú, ṣùgbọ́n ìgbìyànjú yẹn kò lè mú àìsàn kúrò tẹ̀mí. Gbogbo àìsàn tẹ̀mí wà níbẹ̀. Ìwòsàn ń bẹ nípa tara, bẹ́ẹ̀ ni ìwòsàn ń bẹ nípa tẹ̀mí. Àìsàn ń bẹ nípa tara, bẹ́ẹ̀ làìsàn ń bẹ nípa tẹ̀mí. Ìwòsàn méjèèjì yìí ni Ọlọ́run pèsè fún wa nípasẹ̀ Jésù Kristi. Ó mú ìwòsàn méjèèjì wá. Ìwòsàn nípa tara, gbogbo àìsàn yòówù tó bá ń da ẹnikẹ́ni láàmú, Olúwa ti pèsè rẹ̀ sílẹ̀. Ìwòsàn ń bẹ nípa tara, gbogbo àìsàn, gbogbo àrùn, kò sárùn kò gbóògùn lọ́dọ̀ Jésù Kristi. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, gbogbo àrùn tẹ̀mí, gbogbo ẹ̀ṣẹ̀ tó wà láyé pátá, gbogbo ẹ̀ṣẹ̀ tí ènìyàn ń dá, Jésù ń wò wá sàn kúrò lọ́wọ́ gbogbo agbára ẹ̀ṣẹ̀. Jésù ń wò wá sàn kúrò lọ́wọ́ gbogbo agbára ìsàn.
Gbogbo agbára ẹ̀ṣẹ̀ ó mú kúrò nú ọkàn wa. Nígbà tá a wá wo gbogbo àgbáyé, a ṣe àkíyèsí wípé kò sí orílẹ̀-èdè kan nínú ayé yìí tí wọn kò nílò ìwòsàn nípa tara, tí wọn kò nílò ìwòsàn nípa tẹ̀mí. Gbogbo orílẹ̀-èdè ló ń ṣàìsàn. Kò sí ẹ̀yà kan nínú gbogbo ayé tí kò láìsàn nípa tara tàbí nípa tẹ̀mí. A tiẹ̀ ti sọ fún wa wípé gbogbo èèyàn ló tà àti ṣẹ̀ tí wọ́n kò ní ògo Ọlọ́run. Ibi gbogbo láìsàn wà, ibi gbogbo ni ẹ̀ṣẹ̀ wà. Kò sórílẹ̀-èdè kan tí ò sí ẹ̀ṣẹ̀ níbẹ̀. Kò sórílẹ̀-èdè kan tó mọ́ tí ò ságbèrè, tí ò sí panṣágà, tí ò sí olè jíjà, tí ò sí irọ́ pípa, tí ò sí àìsàn nípa tara. Kò sórílẹ̀-èdè náà lágbàáyé. Ibi gbogbo ló kún fún ẹ̀ṣẹ̀, ibi gbogbo ló kún fún àìsàn. Ìdí yẹn tọ́lọ́run fi pèsè fún gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ ni kò sí aláwọ̀ funfun kan, bẹ́ẹ̀ ni kò sí aláwọ̀ dúdú kan tí ò sí àìsàn tàbí ẹ̀ṣẹ̀ níbẹ̀. Kò tí ì sí, kò sì lè sí. Nítorí náà ni a ṣe ń wàásù ìhìnrere. Ó ní ẹ lọ sí gbogbo ayé, torí gbogbo ayé ló ní àìsàn, gbogbo ayé ló ní ẹ̀ṣẹ̀ lọ́wọ́. Ẹ̀ṣẹ̀ ń da gbogbo ọmọ èèyàn láàmú, àìsàn ń pa ọmọ èèyàn lójú. Oríṣiríṣi àìsàn tó ń yọjú nísinsìnyí, àwọn àìsàn tí ò sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n tiẹ̀ títí wá gbòde kan báyìí. Bákan náà, ẹ̀ṣẹ̀ tó ti gbégbá orókè nínú ayé ọmọ ènìyàn. Méjèèjì yẹn ni Ọlọ́run pèsè fún. Ọlọ́run ẹlẹ́dàá gbogbo ènìyàn tí ó pèsè ìwòsàn nípa tara àti nípa tẹ̀mí, ẹ̀dá tòde ara àtẹ̀dá tinú. A yìn Ọlọ́run lógo fún èyí, fún ìrere ìwòsàn nípasẹ̀ Jésù Kristi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fi fún wa láti ẹ̀ ti kéde ìrere yìí. Àǹfààní tó fi fún ẹ láti gbọ́ ìrere yìí, àǹfààní ni. Àwọn kan ti kú tí ò gbọ́, àwọn kan ti fayé sílẹ̀, ṣùgbọ́n ìwọ ń gbọ́ lọ́jọ́ ìní tó pé agbára Ọlọ́run wà síbẹ̀, torí ìfẹ́ Ọlọ́run fáyé olúkúlùkù wa. Torí náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó pèsè ọ̀nà àbáyọ fún wa. Bó tiẹ̀ jẹ́ pé àìsàn pọ̀, bó ti jẹ́ pé ẹ̀ṣẹ̀ pọ̀, síbẹ̀ ó pèsè ọ̀nà àbáyọ fún wa. A dúpẹ́ Ọlọ́run fún èyí. Èyí náà ní kókó ìwàásù wa lónìí pé ìwòsàn, ìrere ìwòsàn Kristi, ìrere ìwòsàn nípasẹ̀ Jésù Kristi. Kókó mẹ́ta la ó fi bá wa sọ̀rọ̀. Àkọ́kọ́, agbára ìwòsàn Kristi kúrò lọ́wọ́ gbogbo àìsàn àti àrùn. Agbára ìwòsàn Kristi kúrò lọ́wọ́ gbogbo àìsàn àti àrùn. Nígbà tá a bá ń sọ pé àìsàn àti àrùn, máa wọnú ayé rẹ, máa wọnú ayé ẹlòmíràn. Ṣàìsàn wà lára rẹ, sárùn kan wà lára rẹ, Jésù Kristi ó mú ẹ lára dá. Iṣẹ́ tó wá sí láyé nìyí. Bàbá ló rán wá sí ayé yìí láti wá gbà wá lọ́wọ́ àìsàn tara àtàìsàn tẹ̀mí. A fẹ́ wo ẹ̀rí agbára Jésù Kristi, ẹ̀rí agbára Jésù Kristi tó ń wo gbogbo àrùn àti àìsàn sàn. Mátí orí 4 ẹsẹ̀ 23. Jésù rìn ní gbogbo ẹ̀kún Gálílì, ó sì ń kọ́ni ní sínágọ́gù wọn, ó ń wàásù ìrere ìjọba. Bí a ṣe ń wàásù rẹ̀ yìí, ó ń ṣe ìwòsàn gbogbo àrùn, ó ń ṣe ìwòsàn gbogbo àìsàn, gbogbo àrùn, gbogbo àìsàn ní ara àwọn ènìyàn. Àìsàn ń bẹ, inú ara ni àìsàn ń gbé. Ẹlòmíì, àìsàn wà lójú rẹ̀. Ẹlòmíràn, àìsàn wà létí rẹ̀. Ẹlòmíràn, àìsàn wà lọ́pọlọ rẹ̀. Ẹlòmíràn, àìsàn wà lápá, ó wà lẹ́sẹ̀, ìrọpárọsẹ̀. Ẹlòmíràn, nínú ìfun rẹ̀ ni àìsàn ń gbé. Kíndìnrín rẹ̀ daṣẹ́ sílẹ̀, wọ́n ní ìtẹ́ ìtọ̀ rẹ̀ ti bàjẹ́, ilé ọmọ bàjẹ́, kíndìnrín bàjẹ́, oríṣiríṣi ẹ̀yà tinú àti tòde, ìyẹn ló ń ṣàìsàn. Gbogbo rẹ̀ pátá ni Jésù mú kúrò. Ó dẹ̀ ń wòsàn títí dàkókò yìí.
Àwọn tó ń sínwín. Ní ẹsẹ̀ 24, òkìkí rẹ̀ sì kàn yí gbogbo Júdíà ká. Wọ́n gbé àwọn aláìsàn tí ó ní onírúurú àrùn àti ìrora wá sí ọ̀dọ̀ rẹ̀, àti àwọn tó ní ẹ̀mí èṣù, àwọn tẹ̀mí èṣù ń pọ́n lójú, àwọn tó rí wọn dàrú, àwọn tẹ̀mí àìmọ́ ń dà láàmú. Ó sì wò wọ́n sàn. Àwọn tó sínwín àti àwọn tó ní ẹ̀gbà, ó sì wò wọ́n sàn. Gbogbo àrùn, gbogbo àìsàn ni Jésù mú kúrò. Agbára Jésù nìyẹn. Ó nígbà tó di ìrọ̀lẹ́ ọjọ́, wọ́n kó onírúurú aláìsàn wá sọ́dọ̀ rẹ̀, ó sì fi ọ̀rọ̀ rẹ̀ lé wọn jáde, kí èyí tí a sọ ní wòlíì Àìsáyà kó lè sọ pé ó tìkára rẹ̀ gba ìlera wa, ó sì ru àrùn wa. Nínú ìwé Àìsáyà, ó jẹ́ àsọtẹ́lẹ̀ Àìsáyà 53 ẹsẹ̀ 4 tí ìkẹfà rẹ̀. Àìsáyà 53 ẹsẹ̀ 4 sí ìkẹfà rẹ̀ bẹ́ẹ̀ láti rí àsọtẹ́lẹ̀ nípa iṣẹ́ ìwòsàn tí Jésù wá ṣe láyé. Ní ẹsẹ̀ 4, ó kà báyìí wípé lóòótọ́ ó ti rí ìbànújẹ́ wa. Kí ló ń bà wá nínú jẹ́? Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àìsàn, ìbànújẹ́, ìrora ọkàn, egbò ọkàn, ìpayà, ìbẹ̀rù oríṣiríṣi tó wà ní ọkàn ènìyàn. Àwọn oníṣègùn tiẹ̀ ti ṣe àwárí, wọ́n ní 84% àìsàn tó ń ṣe ọmọ ènìyàn, nínú ọkàn ló ti wá. Nínú ọkàn ló ti wá. Wọ́n ti ṣe àwárí yẹn báyìí. Òun náà ni Jésù wá ṣe fún wa. Lóòótọ́ ó ti rí ìbànújẹ́ wa, ó sì gbé ìkáàánú wa lọ, ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí a nà, tí a lù látọ̀dọ̀ Ọlọ́run wá, tí a sì pọ́n lójú. Ṣùgbọ́n àṣà ni ọgbẹ́ nítorí ìrékọjá wa, nítorí ẹ̀ṣẹ̀ wa, nítorí àìṣedéédéé wa. A pa ní ara nítorí àìṣedéédéé wa. Ìnà àlàáfíà wa wà lára rẹ̀, nípa ìnà rẹ̀ la fi mú wa lára dá. A nà Jésù lẹ́gba 39 kí Jésù tó wá sí ayé. Ní ilẹ̀ Ísírẹ́lì, Ọlọ́run pèsè ọ̀nà ìwòsàn fún wọn. Omi kan wà ní adágún ní Ísírẹ́lì, a pè ní adágún Síláómù. Yẹn ni pé adágún yẹn ó ní ìloro márùn-ún. Áńgẹ́lì àwa á dìgbà ru omi yẹn. Àwọn tó bá ti wọbẹ̀, wọ́n á sì gbà wòsàn. Ṣùgbọ́n gbà tí Jésù dé, olúborí olùwòsàn, olùwòsàn wa, olùdáǹdè wa, olùgbàlà wa, àwọn áńgẹ́lì ò wá sínú omi yẹn mọ́. Ọlọ́run ti pèsè ọ̀nà àbáyọ tó rọrùn nísinsìnyí. A ò sẹ̀ nílò ká máa lọ Jerúsálẹ́mù láti lọ wẹ̀ lódò yẹn mọ́. Ṣùgbọ́n nísinsìnyí, nípasẹ̀ Jésù Kristi, ìwòsàn ṣeé ṣe fún wa. A sì gbọ́dọ̀ kíyèsí wípé kó tó di pé Jésù gbé àgbélébùú, kó tó di pé a nà lẹ́gba 39 nínú Mátì orí 4 yẹn, ló ti ṣiṣẹ́ ìwòsàn, ó ṣiṣẹ́ ìmúláradá kó tiẹ̀ tó di pé a kàn mọ́gi àgbélébùú. Mélòó mélòó ni nísinsìnyí tó ti jìyà nítorí tiwa, a ti nà lẹ́gba nítorí tiwa, a ti kàn mọ́gi àgbélébùú nítorí tiwa, nítorí tèmi àti tìrẹ. Gba ìwòsàn rẹ lónìí nípasẹ̀ Jésù Kristi. Àìsàn wá ń pọ́n ẹ lójú bí? Èṣù wá ń dà ẹ́ láàmú bí? A sọ nípa Jésù Kristi wípé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 38, ó ní àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ṣe dẹ ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí, ẹni tó ń kiri sí oore, tó ń ṣe dídá gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú. Ohun tó jẹ́ kárùn ọ̀pọ̀ nú ayé nísìnyí nìyẹn. Nígbà tí èṣù ṣẹ̀ sí Ọlọ́run, Ọlọ́run lé kúrò lọ́run, ó lé jù sínú ayé. A pe orúkọ rẹ̀ ní ẹni búburú yẹn. Ó lẹ́ni búburú yẹn tó ń dá búburú sílẹ̀ nú ayé. Oríṣiríṣi àìsàn tó ń ṣẹlẹ̀ lónìí, látọ̀dọ̀ Sátánì ló ti wá. Ó ń dá wàhálà sílẹ̀ nú ayé. Ṣùgbọ́n Jésù wá sí ayé yìí, Bàbá fi ẹ̀mí àtagbára lé e lórí. Ó ń kiri, ó ń ṣoore, yóò ṣoore fúnra náà lónìí.
Yóò ṣoore fẹ́bí rẹ lónìí, yóò wò ẹ́ sàn, yóò mú ẹ lára dá, yóò gbà ẹ́ lọ́wọ́ àìsàn tara àti tẹ̀mí, torí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ẹni tó ń tú gbogbo àtẹ̀sù dè sílẹ̀ tó náà lónìí, bó o ṣe ń gbọ́ ìrere ìwòsàn nípasẹ̀ Kristi, gbà á gbọ́, ó gba ìwòsàn kúrò nínú àìsàn tara, ó gba ìwòsàn kúrò nínú àìsàn tẹ̀mí, torí pé ète ìwàásù ìrere náà nìyẹn, ète tí a fi ń kéde Jésù Kristi nìyẹn, kó o lè gba ìwòsàn, kó o lè gba ìgbàlà nípasẹ̀ Jésù Kristi. Ẹ jẹ́ á wo ipa ìkejì, agbára ìwòsàn Kristi kúrò lọ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ní àìsàn tẹ̀mí, gẹ́gẹ́ bí Jeremáyà ti sọ pé, "Olúwa, gbà mí là, wò mí sàn, èmi ó sì sàn." Ìwòsàn nípa tara nìyẹn. Ó tún wọ́n dà yín pé, "Olúwa, gbà mí là, èmi ó sì là." Olúwa yóò gbà ẹ́ là kúrò lọ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó dè ọ́ nígbèkùn, ẹ̀ṣẹ̀ tá a bí wa sínú rẹ̀, ẹ̀ṣẹ̀ àbínibí, ẹ̀ṣẹ̀ tí a jogún, ẹ̀ṣẹ̀ tó di bárakú, ẹ̀ṣẹ̀ tó wọ́pọ̀ láwùjọ, ẹ̀ṣẹ̀ tó dè àwọn èèyàn nígbèkùn. Olúwa lólùgbàlà, Jésù lólùgbàlà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ọlọ́run ti rán wá sí ayé yìí láti gbà wá kúrò lọ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀. Gẹ́gẹ́ bí gbogbo ẹ̀ṣẹ̀ ó ti ń yọrí sí ikú, gẹ́gẹ́ bí gbogbo àìsàn bó ṣe máa ń yọrí sí ikú, bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ṣẹ̀ tí èèyàn ń dá ó yọrí sí ikú. Ẹ̀ṣẹ̀ irọ́ pípa lásán, ọ̀run àpáàdì lópin rẹ̀. Irọ́ pípa tí wọ́n kà sí kékeré yẹn, ẹ̀ṣẹ̀ ni níwájú Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ni níwájú Olódùmarè. Ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 8, ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 8: ṣùgbọ́n àwọn ojo àti àwọn aláìgbàgbọ́ àtẹni ìríra àti apànìyàn àti àgbèrè àti oṣó àti abọ̀rìṣà àti àwọn èké gbogbo ni yóò nípa tiwọn nínú adágún iná tí fi iná àti súfùrù jó. Èyí ní ikú kejì. Sórí pé irọ́ pípa àti àgbèrè àti ìbọ̀rìṣà àtẹ̀ntólóṣó àtẹ̀ntólàjẹ́, ipò kan náà lolúwa fi wọ́n sí. Kò sí ẹ̀ṣẹ̀ kan tó kéré tí ò yọrí sí ọ̀run àpáàdì. Torí bẹ́ẹ̀ lolúwa ṣe lọ́lọ́run ṣe rán Jésù Kristi sí wa kó lè gbà wá kúrò lọ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó ń dà wá láàmú, gbogbo ẹ̀ṣẹ̀ tó ń dọ́mọ èèyàn láàmú. Ọlọ́run ti rán olùgbàlà sí wa, agbára Kristi tó ń wò wá sàn kúrò ní gbogbo ẹ̀ṣẹ̀ nípa agbára ẹ̀jẹ̀ rẹ̀, nípa agbára orúkọ rẹ̀, nípa agbára Ẹ̀mí Mímọ́, nípa agbára ọ̀rọ̀ rẹ̀. Ó ń wò wá sàn. Ẹnikẹ́ni tó bá ti gba ọ̀rọ̀ yẹn gbọ́, ní kété tó bá ti gba Jésù gbọ́, a ó gbà ọ́ là, ìwọ àtìlẹ́yìn rẹ. Ó ní ẹnikẹ́ni tó bá ti gbà á gbọ́, àwọn la fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run aláwọn tó gba Jésù Kristi gbọ́. Ìgbàgbọ́ rẹ nínú Jésù yóò fún ọ ní ìgbàlà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìgbàgbọ́ rẹ nínú Jésù yóò jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ọ́ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Ìkíni Jòhánù orí 1 ẹsẹ̀ 7, ó ní bí a bá rìn nínú ìmọ́lẹ̀ bí òun ṣe wà nínú ìmọ́lẹ̀, àní ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀ ló ń wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń di èèyàn nígbèkùn, gbogbo ẹ̀ṣẹ̀ tó lágbára lórí ọmọ ènìyàn, gbogbo ẹ̀ṣẹ̀ àgbèrè ni, gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá. Dárúkọ ẹ̀ṣẹ̀ náà nínú ayé yìí, nínú ọkàn ló ti wá. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ Jésù Kristi ó ń wẹ̀ wá mọ́, ó ń wẹ̀ ọkàn wa mọ́. Nígbà tó bá gbàwòsàn nípa tara, àìsàn bèlíbèlí yẹn ò sí ń bẹ̀ mọ́ nìyẹn. Ẹni tó gbàwòsàn kúrò nínú wárápá, ó túmọ̀ sí pé wárápá yẹn ò sí ń bẹ̀ mọ́. Ẹni tó gbàwòsàn kúrò nínú àrùn jẹjẹrẹ, àrùn éèdì, ẹni tó gbàwòsàn kúrò nínú ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, ó túmọ̀ sí pé kò sí ìtọ̀ ṣúgà nínú ayé ẹ̀ mọ́. Bákan náà, nígbà bá gbà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ yẹn ò ní sí ń bẹ̀ mọ́.
Ẹ̀jẹ̀ Jésù Kristi ó wẹ ọkàn rẹ mọ́, torí Máàkù orí 7 ẹsẹ̀ 23, ó kà báyìí wípé, ìrètí Máàkù orí 7, ó sọ fún wa gbangba ibi tí ẹ̀ṣẹ̀ ń gbé. Láti inú ọkàn ènìyàn ní ohun gbogbo tí jáde wá. Gbogbo ẹ̀ṣẹ̀ pátá, inú ọkàn ló wà. Ẹ̀jẹ̀ Jésù Kristi ló ń dénú ọkàn wa. Máàkù orí 7 ẹsẹ̀ 21, nítorí láti inú ọkàn ènìyàn ní èrò búburú tí jáde wá. Panṣágà ni o, àgbèrè, ìpànìyàn, olè, ojúkòkòrò, ìwà búburú, ìtànjẹ, wọ̀bìà, ojú búburú, ìsọ̀rọ̀ òdì, ìgbéraga, wèrè. Láti inú ni gbogbo nǹkan wọ̀nyí tí búburú ti jáde wá. Wọ́n á sì sọ èèyàn di aláìmọ́, wọ́n á sọ ènìyàn dọ́mọ ègbé, wọ́n á mú ìparun wá sínú ayé ènìyàn. Ṣùgbọ́n ní kété tó o bá gbàgbọ́, ẹ̀jẹ̀ Jésù tó fi ṣe ètùtù á mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Mátíù orí 26, Mátíù orí 26, Jésù dáhùn wípé ní ẹsẹ̀ 28, nítorí èyí ni ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú titun tí a ta sílẹ̀ fún ọ̀pọ̀ ènìyàn fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ó dàbí kí ẹnìkan lọ sí hospital, wọ́n ní ẹ̀jẹ̀ kan dì sí lára, wọ́n ní nǹkan kan wà nínú rẹ̀, wọ́n ní nǹkan, wọ́n wá ṣiṣẹ́ abẹ, wọ́n wá gbé kinní yẹn kúrò ńbẹ̀, kò ní sí ńbẹ̀ mọ́. Ìmúkúrò ẹ̀jẹ̀ Jésù mú ẹ̀ṣẹ̀ wa kúrò lọ́kàn. Nígbà tó bá gba Jésù gbọ́, gbogbo ìgbìyànjú tó ń ṣe, ó gba àwẹ̀, ó fẹ́ fàwẹ̀ mẹ́sẹ̀ kúrò, ìyẹn ò ṣeé ṣe. Ó fẹ́ fi àwẹ̀ mú ẹ̀ṣẹ̀ kúrò lọ́kàn rẹ, kò lè ṣeé ṣe láéláé. Ọ̀nà tọ́lọ́run gbé kalẹ̀ kọ́ yẹn. Ẹ̀jẹ̀ Jésù Kristi ló mú ẹ̀ṣẹ̀ kúrò lọ́kàn nígbà tó bá gbà á gbọ́. Ó fẹ́ fi iṣẹ́ rere mú ẹ̀ṣẹ̀ kúrò, kò lè wáyé láéláé. Ó fẹ́ fi ìgbìyànjú rẹ, ó fẹ́ fi mú ẹ̀ṣẹ̀ kúrò, kò lè ṣeé ṣe. Ó dàbí ẹlẹ́dẹ̀ tẹ́ ń gbìyànjú láti sọ di funfun, bẹ́ẹ̀ bá ti wẹ̀ ẹ́ mọ́, yóò tún padà sínú àrọ̀fọ̀. Ṣé Àmọ̀tẹ́kùn tó lè yí àwọ̀ ara rẹ̀ padà? Kò ṣeé ṣe. Àmọ̀tẹ́kùn kò lè yí àwọ̀ ara rẹ̀ padà. Gbogbo ìgbìyànjú ènìyàn, pàbó ló já sí. Ẹ̀jẹ̀ Jésù Kristi ló ń ṣètùtù fún ọkàn wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni Ọlọ́run fi ṣètùtù fún ọkàn rẹ, ló fi ṣètùtù fọ́kàn mi. Má gbẹ́kẹ̀lé mìíràn mọ́. Tó o bá gbẹ́kẹ̀lé mìíràn mọ́, òtún bá tẹ̀ nìyẹn, kò lè ṣiṣẹ́. Ohun tí a pèsè sílẹ̀ fún wa nìyí. Ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23, Róòmù orí 3 ẹsẹ̀ 23, kó o wo ìpèsè Ọlọ́run. Ẹsẹ̀ 23, gbogbo èèyàn ló sáà ti ṣẹ̀ tí wọ́n ti kùnà ògo Ọlọ́run. Àwọn tí à ń dá láre lọ́fẹ̀ẹ́ nípa oore ọ̀fẹ́ rẹ̀, nípa ìdáǹdè tí ó wà nínú Kristi Jésù. Verse 25, ẹni tí Ọlọ́run ti gbé kalẹ̀, ẹlẹ́dàá wa, Ọlọ́run wa tó fẹ́ràn wa tó bẹ́ẹ̀ gẹ́, tí ò fẹ́ kí ẹnikẹ́ni wa ó ṣègbé, ẹni tí Ọlọ́run ti gbé kalẹ̀ láti jẹ́ ètùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Kò sọ́nà míì mọ́, kò sólùgbàlà míì mọ́, kò sọ́nà ìwòsàn fún ẹ̀ṣẹ̀ mọ́, kò sọ́nà àbáyọ kúrò nú ẹ̀ṣẹ̀ mọ́, àyàfi tá a bá tẹríba fún òfin Ọlọ́run yìí, tẹríba fún àṣẹ Ọlọ́run yìí. Ẹni tí Ọlọ́run gbé kalẹ̀ láti jẹ́ ètùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀, láti fi òdodo rẹ̀ hàn nítorí ìdáríjì ẹ̀ṣẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ tí ó ti kọjá nínú ìpamọ́ra Ọlọ́run, láti fi òdodo rẹ̀ hàn ní ìgbà ìsinsìnyí, kí ó lè jẹ́ olódodo àti olùdáre ẹni tó gba Jésù gbọ́. Agbára ìwòsàn Kristi kúrò lọ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀, ipá ẹ̀ṣẹ̀, ìdíbàjẹ́ ẹ̀ṣẹ̀, ìdálẹ́bi ẹ̀ṣẹ̀, ìbànújẹ́ tó wà nú ẹ̀ṣẹ̀, ìdè tó wà nú ẹ̀ṣẹ̀, Ìdájọ́ tó ń bọ̀ lórí ẹ̀ṣẹ̀, gbogbo rẹ̀ pátá, Jésù ti gbà wá là. Gbàgbọ́ lónìí, gbàgbọ́ lónìí, fi ìgbàgbọ́ rẹ̀ bọ́ ẹ̀jẹ̀ Jésù. Ó gbàwòsàn fún ọkàn rẹ̀, gbogbo ọkàn rẹ̀ tó kún fún oríṣiríṣi ìbàjẹ́, ó gba ìtúsílẹ̀, ọkàn rẹ̀ yóò gba òmìnira nípasẹ̀ agbára nú ẹ̀jẹ̀ Jésù. Ìgbàgbọ́ rẹ̀ nú ẹ̀jẹ̀ Jésù yóò wò ẹ́ sàn pátápátá kò nú àìsàn tẹ̀mí. Hébérù orí 9 ẹsẹ̀ 13 àti 14 ó sọ fún wa wípé ó ní bí ẹ̀jẹ̀ ewúrẹ́ àti ti akọ màálù bó bá ń sọ ní mímọ́ fún ìwẹ̀nùmọ́ ti ara, mélòó mélòó ni ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹni nípa ẹ̀mí ayérayé, ẹni tó fi ara rẹ̀ rúbọ sí Ọlọ́run láì lábàwọ́n, yóò wẹ èérí ọkàn yín mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ láti sin Ọlọ́run alààyè. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ sin Ọlọ́run pẹ̀lú ìwà mímọ́, kò wọ́n kò ṣeé ṣe. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ sin Ọlọ́run láì ní ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n kò ṣeé ṣe. Ẹ̀jẹ̀ Jésù ló ń wẹ̀ wá mọ́. Láfi sọ fún wa pé ìwòsàn nípa tara àti tẹ̀mí lọ́wọ́ Jésù ló wà. Á wò ẹ́ sàn nípa tara, á wò ẹ́ sàn nípa tẹ̀mí, ó sì yẹ fún ìlú ọ̀run. Ní ìparí, agbára ìgbàgbọ́ nínú agbára Jésù Kristi tó ń wò wá sàn. Agbára ìgbàgbọ́ nínú agbára Jésù Kristi tó ń wò wá sàn. Mátíù orí 9, ìwé Mátíù orí 9 ẹsẹ̀ 27, ó kà báyìí wípé ó nígbà tí ṣùgbọ́n nígbà tí Jésù wọlé, ní Matthew 9:27, ó kà báyìí wípé ṣùgbọ́n Jésù mú ní ọwọ́. Matthew 9:27, ó ní nígbà tí Jésù sì wọlé, àwọn afọ́jú méjì tọ̀ ọ́ wá, wọ́n sì wí fún un pé, "Olúwa, ṣàánú fún wa, là wá lójú." Wọ́n sì wá sọ́dọ̀ rẹ̀, wọ́n sọ fún un pé, "Olúwa, ṣàánú fún wa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún wa." Nígbà tí ó sì wọ ilé, àwọn afọ́jú náà tọ̀ ọ́ wá. Jésù bi wọ́n pé, "Ẹ̀yin gbàgbọ́ pé mo lè ṣe èyí bí?" Ìgbàgbọ́ nú agbára Jésù. Wọ́n sì fún un pé, "Olúwa, ìwọ lè ṣe é." Nígbà náà ni ó fi ọwọ́ bà wọ́n lójú, ó sì wí pé, "Kí ó rí fún yín gẹ́gẹ́ bí ìgbàgbọ́ yín." Ojú wọn sì là. Jésù kìlọ̀ fún wọn gidigidi wípé, "Kíyèsí, ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó mọ̀." Ó wò wọ́n sàn, ó mú wọn láradá. Torí kíni? Ṣé torí àwẹ̀ tí wọ́n gbà ni? Ṣé torí orí òkè tí wọ́n lọ ni? Ṣé torí ìtọrẹ àánú tí wọ́n ṣe ni? Àwọn afọ́jú méjì yìí, wọn ò ṣe nǹkan mìíràn, ìgbàgbọ́ ni wọ́n ń wá sọ́dọ̀ Jésù. Wọn náà mú gbàgbọ́ rẹ wá lónìí. Gbogbo àwọn tó gbà á gbọ́, wọ́n gbà wòsàn nípa tara. Gbogbo àwọn tó gbàgbọ́, wọ́n gbà wòsàn nípa tẹ̀mí àti tara. Bákan náà ni gbogbo àwọn tí wọ́n ó gbàgbọ́ lónìí, wọ́n ó gba ìwòsàn tara àti tẹ̀mí. Wọ́n ó gba ìwòsàn tara àti tẹ̀mí. Bí wọn náà bá ti gbàgbọ́ nísinsìnyí, ó ní ẹ̀rí ìwòsàn nípa tara àti tẹ̀mí. Ó ní ẹ̀rí ìwòsàn kúrò nínú àìsàn tara. Ó ní ẹ̀rí ìwòsàn kúrò nínú àìsàn tẹ̀mí tí í ṣe ẹ̀ṣẹ̀. Ìdáríjì ó wọnú ọkàn rẹ. Ó ní ìdáláre, ó ní ìdáǹdè. A ó gbé ẹrù tó wúwo lórí rẹ, a ó gbé kúrò. Ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ á kúrò lọ́kàn rẹ. Ó ní ìdánilójú pé òun lọ síjọba Ọlọ́run. Ó di ọmọ Ọlọ́run, á fagbára fún ẹ láti di ọmọ Ọlọ́run. Ó rí gbàlà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi ló ń wẹ̀ wá nù kúrò nù gbogbo ẹ̀ṣẹ̀. Ó ní ìdáláre, ó ní ìdáríjì ẹ̀ṣẹ̀, ó ní ìsọdọmọ. A ó sẹ́dọmọ Ọlọ́run, a ó wẹ ẹ̀ṣẹ̀ rẹ nù. Ó ní ìgbàlà, ó ní ìdánilójú ìgbàlà. Ó mọ̀ pé tí Jésù bá dé lónìí, ó ti di ẹni àkàyẹ nìyẹn. Tó náà nísinsìnyí, bí a ṣe fẹ́ lọ sí ìfisójúṣe ọ̀rọ̀ tí a ti gbọ́ pé Jésù ni olùwòsàn wa nípa tara àti tẹ̀mí. Bó o bá ṣe tán, ó fẹ́ gba ìwòsàn nípa tara àti tẹ̀mí, tẹ́rí rẹ bá níbi tó wà yẹn, kó o dẹ̀ sọ fún Ọlọ́run jẹ́jẹ́ lọ́kàn rẹ pé, "Olúwa, wò mí sàn lára àti lẹ́mìí."
Àdúrà Jeremáyà nìyẹn. Ó ní, "Olúwa, wò mí sàn, èmi ó sì sàn. Olúwa, gbà mí là, èmi ó sì là." Wọn náà bólúwa sọ̀rọ̀ nísinsìnyí. Olúwa, wò mí sàn lára. Olúwa, wò mí sàn lẹ́mìí. Ìwọ tó o bá sì láìsàn tó fẹ́ gbàdúrà sí, sọ fún Olúwa, wò mí sàn lẹ́mìí. Ẹ̀ṣẹ̀ kan wà ní ayé rẹ tó ti ń dá, tó fi ó ti ń tiraka. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà ní ayé rẹ tó ti ń gbìyànjú láti bọ́ kúrò nínú rẹ̀, o ò tí ì bọ́. Gbàdúrà nísìnyí, yóò gbà ẹ́ là. Olùgbàlà ti dúró nítòsí rẹ. Ẹ̀mọ́ wà nítòsí rẹ báyẹn. Olùgbàlà fẹ́ gbà ẹ́ là. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà ní ayé rẹ tó ń dà ẹ́ láàmú. Ìwọ gán mọ̀ pé ẹ̀ṣẹ̀ yẹn wà níbẹ̀. Bá Olúwa sọ̀rọ̀, yóò gbà ẹ́ là kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn. Ẹ̀ṣẹ̀ tó ti ń gbìyànjú láti fi sílẹ̀ tó ò lè fi sílẹ̀, ẹ̀ṣẹ̀ tó ti ń gbìyànjú láti bọ́nú rẹ̀ tó ò tí ì bọ́, Olùgbàlà wà lọ́dọ̀ rẹ̀. Sílẹ̀kùn ọkàn rẹ payá, yóò wọlé. Olúwa, wò mí sàn. Olúwa, gbà mí là. Gbà mí là, Olúwa. Wò mí sàn, Olúwa, èmi ó sì sàn. Bó o bá gbàdúrà báyẹn nípa ìrònúpìwàdà àti ìgbàgbọ́ ní Jésù, ohun gbogbo ó sì di tìrẹ lónìí. Bó o ṣe ń yí padà tó o sì gba Jésù lólúwa pẹ̀lú rẹ, mo gbàgbọ́ pé iṣẹ́ ìyanu ó ṣẹlẹ̀ nínú ayé rẹ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a gbàdúrà. Gbọ́wọ́ lókan àyà rẹ, jẹ́ ká gbàdúrà. Sọ fún Ọlọ́run pé lónìí, mo fi ọkàn mi fún ẹ, wò mí sàn lẹ́mìí. Gbogbo àìsàn ẹ̀mí èyí tó ń dà mí láàmú, gbogbo ẹ̀ṣẹ̀ tó ń dọkàn rẹ láàmú, Olúwa, wò mí sàn lónìí. Wò mí sàn lónìí. Gbogbo ojú kòkòrò, gbogbo ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, Olúwa, wò mí sàn lónìí. Wò mí sàn nípa ẹ̀jẹ̀ rẹ. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́. Mo fi gbàgbọ́ sínú ẹ̀jẹ̀ rẹ, Olúwa. Wò mí sàn lónìí, Olúwa. Gbogbo ọkàn, àrùn ẹ̀mí nìyẹn, àrùn ọkàn nìyẹn. Gbogbo àrùn ọkàn mi sàn. Ó sì tún á gbàdúrà pé Olúwa, gbogbo bá láìsàn nípa tara, gbàdúrà ní Olúwa, wò mí sàn. Gbogbo àìsàn, wò mí sàn. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ṣe àmín. A ó gbàdúrà nísinsìnyí. Ní kété tí mo bá ti gbàdúrà fún ẹ tán, ó ti rí bẹ́ẹ̀. Jésù ti ṣe bẹ́ẹ̀ nìyẹn. Ó gba ìwòsàn lónìí, ó gba ìdáǹdè lónìí. Jẹ́rìí ìwòsàn rẹ fún ẹlòmíràn, ìwòsàn nípa tara àti tẹ̀mí. Jẹ́rìí rẹ̀ fáwọn ẹlòmíràn. Ògo Olúwa yóò sì máa tẹ̀lé ẹ ló gbogbo ojú ayé rẹ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Gbọ́wọ́lé ara rẹ, jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ fún àǹfààní ìrere yìí. Ẹni bí tá a bá ti wàásù ìrere, ká gbàdúrà fáwọn aláìsàn tó wà níbẹ̀, ká mú wọn lára dá. Ǹjẹ́ nísìn, Olúwa, gbogbo àtọ́gbọ́wọ́lé ara wọn fún ìwòsàn, ẹ wò wọ́n sàn lórúkọ Jésù. Ibikíbi tá a ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ wò wọ́n sàn lórúkọ Jésù. Ní wàràǹṣeṣà, gbogbo àìsàn tó wà ní àgọ́ ara wọn, èyí tó ń dara àgọ́ ara wọn láàmú, ìwọ ni olùwòsàn wa, wò wọ́n sàn nísìn lórúkọ Jésù. Nípa agbára Ẹ̀mí Mímọ́, gbogbo àjàgánú ayé wọn kó máa já sọnù lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, ìwòsàn pátápátá látòrí dé àtẹlẹsẹ̀, ẹ fi fún wọn lórúkọ Jésù. Mo wá ń gbàdúrà fáwọn tó gbàdúrà fún ìwòsàn tọkàn, ìdáǹdè kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Agbára ẹ̀jẹ̀ rẹ tó ń wẹ̀ ọkàn wa mọ́, agbára ẹ̀jẹ̀ rẹ tó tú wa sí ẹ̀kúrò lọ́wọ́ ìdè ẹ̀ṣẹ̀, ìdíbàjẹ́ ẹ̀ṣẹ̀, ìbànújẹ́ ẹ̀ṣẹ̀, ìdálẹ́bi ẹ̀ṣẹ̀, kó dá wọn nídè lórúkọ Jésù. Ẹ mú wọn dúró ní ìgbàgbọ́, ẹ fẹsẹ̀ wọn múlẹ̀ ní oore ọ̀fẹ́ rẹ. Adúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Sí àmín.